Hallelujah. Hallelujah. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí Showers of Blessing, ẹ ṣe àmín. Ká mọ̀ pé ó ń ṣiṣẹ́. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa ti agbára, dúpẹ́ fún àkókò tó fún wa lẹ́ẹ̀kan sí. Ẹ dúpẹ́ fún owó orí ọ̀fẹ́, agbára àti àánú ńlá èyí tí a rí gbà níwájú ìwọ Ọlọ́run. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Wọ́n lá fi gbogbo èèyàn fún gbogbo ògo jẹ́ tì ọ́ láàárọ̀ yìí. Lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, agbójú wa sókè sí ìwọ Ọlọ́run. Ìwọ àpáta ayérayé, ibi tí ìrànlọ́wọ́ wà, ibi tí ìrànlọ́wọ́ ti ń ṣàn, ibi tí àánú ti dájú, ibi tí oore ọ̀fẹ́ pọ̀. Agbọ́ga fún oore ọ̀fẹ́ yìí, a dúpẹ́ fún ìyanu rẹ, a dúpẹ́ fún ohun tó ṣe, a dúpẹ́ fún ohun tó dáwọ́lé, a dúpẹ́ fún ohun tó yanjú. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wa. Lónìí lórúkọ Jésù, Olúwa bú jáde. Ní agbára ńlá lórúkọ Jésù, ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa bú jáde. Lónìí lórúkọ Jésù, Olúwa ṣe ìyanu. Jẹ́ kí wàá agbára rẹ kó farahàn. Já gbogbo èdè lónìí. Bá ogun wí, gbé ogun mì, ṣe ìyanu ńlá. A ó sì máa yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Má gbàgbé láti pé ọmọ ẹnì kejì wọnú àdúrà yìí o. Mo fẹ́ kó gbé Jésù ga. Mo fẹ́ kó yìn ín. Jésù mà ṣeun o. Ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tó jẹ́ orí àárọ̀ yìí. Ó ṣé o. Kí ni n fi fún Olúwa láti inú ọkàn mi? Ẹ jẹ́ kí n gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé san tán òkú. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, Bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé san tán, Olúwa. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, Bàbá. Bóyá gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé san tán. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, Bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé san tán. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, Bàbá. Bóyá, bóyá, gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé san tán. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, Bàbá.
Ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Óyá óyá, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa o, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo mọpẹ́ wá, mo mú yìn wá o, ọpẹ́. Óyá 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 óyá. Mo mọpẹ́ wá, mo mú yìn wá o, bàbá gbọpẹ́. Láàárọ̀ yìí tó mú ọ jí, tó jó odò kú, mo mọ̀ pé o gbọ́ Ọlọ́run gbọ́ fún ìyanu. Gbọpẹ́. Mo mọ̀ pé o fẹ́ kí ọ̀nà rẹ kó là láyé. Gbọpẹ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Gbọpẹ́ tó jẹ́ kó wà láàyè. Àǹdàyàbà bí ẹ̀mí bá wà ìrètí ń bẹ. Gbọpẹ́. Mo mọ́pẹ́ wá o, bàbá gbọpẹ́. Ìyẹn nù mí rè, Olódùmarè mú wá. Gbọpẹ́. Ó yá, mo mọ́pẹ́ wá, mo mú yìn wá o, bàbá. Ó yá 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 ó yá. Àyíká sátayàbà. Ó yá lórúkọ Jésù. Gbọpẹ́. Mo mọ́pẹ́ wá o, mo mú yìn wá o, bàbá gbọpẹ́. Ó yá lórí ilé mi gbọpẹ́. Lórí ọmọ rẹ gbọpẹ́. Ó yá gbọpẹ́, bàbá mímọ́ gbọpẹ́ ní gbogbo ọ̀nà gbọpẹ́. Ó yá ó yá gbọpẹ́. Mo mú wá gbọpẹ́. Ó yá gbọpẹ́ mi gbọpẹ́. Bàbá mi gbọpẹ́. Lórí ọmọ mi gbọpẹ́. Lórí aya gbọpẹ́. Lórí ọkọ gbọ́. Ó yá lórílẹ̀‐èdè tó wà yẹn gbọpẹ́. Mo mú wá gbọpẹ́ ní gbogbo ọ̀nà. Ó yá dúpẹ́ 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 dúpẹ́. Pẹ́ lórí ilé mi gbọpẹ́. Lórí ọmọ rẹ gbọpẹ́. Lórí iṣẹ́ rẹ o. Ó yá fún lọ́pẹ́ tó tọ́ sí i. Gbọpẹ́ ní gbogbo ọ̀nà gbọpẹ́. Gbọpẹ́ gbọpẹ́ bàbá mímọ́ gbọpẹ́ gbọpẹ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó yá ó yá. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ó yá gbọpẹ́ lórí ilé mi gbọpẹ́. Gbọ́ lórí ọmọ rẹ gbọpẹ́ lórí iṣẹ́ rẹ o. Ó yá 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 gbọ́. Mo ní kó fọpẹ́ fún sẹ́gbọ̀ pẹ́ gbọpẹ́ lórí iṣẹ́ mi ò gbọpẹ́. Kò bá dáa kéèyàn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun gbogbo ni láti fìyìn fún Olúwa. Ọlọ́run fẹ́ kó o dúpẹ́ no matter what it is. Ọlọ́run ó rí mi báyìí o. Ó ṣàmọ́ ibi táyé mi ń lọ, báwo ló ṣe wá rí báyìí? Ó mọ ibi táyé rẹ̀ ń lọ. Ó fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ní gbogbo ìgbà. Kí ìbùkún, the blessing and the joy come upon your life. Fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣeun. Pé ó tiẹ̀ fún mi láǹfà. Ọ̀tá ò fẹ́, ọ̀tá gan fẹ́, ó fẹ́ bá tolú ẹ̀ jẹ́ ju bólú ẹ̀ ṣe wà lọ. Pé ẹ filẹ̀, a máa yá yí ẹ̀ dànù báyìí. Ibi tó ṣe wà yẹn, pé tó ti mánéjì ara rẹ̀, ọ̀tá ò fẹ́ kó tẹ̀ tún mánéjì ara ẹ̀ ibi tó wà. Wọ́n fẹ́ kí gbogbo ẹ̀ dàrú yányán ni. Ọlọ́run ni ò gbà. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Òwúrọ̀ dúpẹ́ pé ò gbọ́ ọ̀tá mi láàyè lórí ayé mi. Ò fún wọn ní èrò wọn ṣe. Ah, so dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́. Ọ̀tá, èrò ọ̀tá burú. Tọ́lọ́run bá tó bá sọ èrò ọ̀tá fún ọ, Pé gbà yí yẹ̀ wò, wọ́n gan mọ̀ pé nǹkan dé. Sọ pé Jésù màtáyà gàbàrà, ò jẹ́ kí èrò ọ̀tá kó ṣẹ lórí ilé mi, ò jẹ́ kó ṣẹ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Olúwa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Orúkọ Jésù Olúwa, mo tún dídé láàárọ̀ yìí. Wọ́n ti pé Ọlọ́run yìí is the holy God. God is holy. Àwọn tó sì wà wájú rẹ̀, wọ́n láti ní ìwà mímọ́. Sọ fún Ọlọ́run, bàbá mi, mo ti ṣẹ̀ sí ọ, Olúwa dáríjì mi. Mo ṣe kò yẹ pé o ṣẹ̀ sí, pé tó bá ti ṣẹ̀, ibi tó bá ti ó ṣẹ̀ sí ní ẹ ò tó bá tá a bá wo tá a bá yẹra wò dáadáa, a ṣẹ̀ sí. Olúwa, mo ṣẹ̀ sí ọ, dáríjì mi. Olúwa, mo ṣẹ̀ sí ìwọ Ọlọ́run, Olúwa dáríjì mi. Ẹ̀jẹ̀ rẹ kó ṣàn lórí ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wé ọkàn mi, fi wé ayé mi mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù bí tó wà. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ, èmi mọ̀ pé mo ṣẹ̀ sí ọ. Olúwa, mo mọ̀ pé mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, mo mọ̀ pé mo ṣẹ̀ sí ọ. Olúwa, dárí àṣírí mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí mọ́. Orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ rẹ kó wé ayé rẹ mọ́, kí ẹ̀jẹ̀ rẹ kó tú ayé rẹ ṣe. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ai matali pauli saida. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ tú mi ṣe. Olúwa, dẹ̀ ẹ̀jẹ̀ rẹ lé mi lórí. Bí mo ṣe wá sí ìtẹ́ àánú, jẹ́ n ra àánú gbà. Ó yá, lórúkọ Jésù. Olúwa, mo wá sí ìtẹ́ àánú ní orúkọ Jésù, jẹ́ n ra àánú gbà. Àánú kò ṣògo lónìí. Sọ fún Ọlọ́run ní àárọ̀ kùtùkùtù yìí, àánú kò ṣògo lórí ayé mi. Orúkọ Jésù dáadáa bí tó wà. Àánú kò ṣògo lórí iṣẹ́ mi ní gbogbo ọ̀nà mi gbogbo. Olúwa jọ̀ọ́, jẹ́ kí àánú rẹ kó ṣògo. Ó yá, ó yá, ó yá, ó yá, porúkọ Jésù yẹn ní dayabo kàpáyàbá. Ó yá, gbàdúrà. Àánú kò ṣògo ní gbogbo ọ̀nà. Jẹ́ kí àánú rẹ kó ṣògo lórí ayé mi. Ó yá, gbàdúrà. Olúwa jọ̀ọ́, jẹ́ kí àánú rẹ kó ṣògo lórí iṣẹ́ mi. Borúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ríkàpáyàbá lè súndelébò kópáyé. Ó yá, gbàdúrà. Àánú kó ṣògo. Àánú Ọlọ́run ṣògo lórí ayé mi gbogbo. Àánú Ọlọ́run ṣògo lórí iṣẹ́ mi gbogbo. Àánú Ọlọ́run ṣògo ní ilé mi gbogbo. Kí àánú Ọlọ́run kó ṣògo lórí ayé rẹ. Olúwa jọ̀ọ́, jẹ́ kí àánú rẹ kó ṣògo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Orúkọ Jésù. Olúwa jọ̀ọ́, gbogbo tí mo bá wá láàárọ̀ yìí yóò ní ìyanjú o. Ọlọ́run jọ̀ọ́, láàárọ̀ yìí, ohun tí mo bá wá, ẹ ò wá, ẹ ò wá ṣeré, eré kọ́rè o. Ó wá gba nǹkan lọ́wọ́ Ọlọ́run ni. Ó wá gba nǹkan lọ́wọ́ Ọlọ́run, fẹ́ kọ́ Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ rẹ. Ọlọ́run jọ̀ọ́, ohun tí mo bá wá láàárọ̀ yìí, Olúwa jọ̀ọ́ ní ìyanjú. Olúwa jọ̀ọ́, jọ̀ọ́ ní ìyanjú. Ọ̀rọ̀ ayé mi jọ̀ọ́ ní ìyanjú sẹ́. Sọ pé Ọlọ́run, lórúkọ ọ̀rọ̀ mi jọ̀ọ́ ní ìyanjú. Ohun tí mo bá wá, ohun tó bá wá láàárọ̀ yìí, Olúwa jọ̀ọ́ ní ìyanjú. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ dá mi lóhùn. Orúkọ Jésù sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ mi jó ní ìyanjú. Orúkọ Jésù. Mazita ta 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 ligaba. Mo rí kẹtẹkẹtẹ, mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ ọba tó dá mi. Ó yá, mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ ọba tó dá mi. Jẹ́ kí àánú kó ṣògo. Àánú kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Olúwa, jẹ́ kí àánú rẹ kó ṣògo láàárọ̀ ìṣẹ́. Lórí ọmọ, lórí aya, lórí iṣẹ́, bóyá lórílẹ̀-èdè yìí, Orí àánú gbà. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ ń bẹ lọ́dọ̀ rẹ̀ wọ. Óyá, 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 mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ tó dá mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lórúkọ Jésù. Lórúkọ Jésù. Óyá, óyá o. Ríkàtàyádà àsúlẹ̀kẹ̀ pẹ̀lú dàyà. Dìde, dìde, Olúwa. Lórúkọ Jésù sẹ́. Ìrànlọ́wọ́ kó dìde fún ayé rẹ. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ wọ tó dá mi. Bàbá wá ràn ayé mi lọ́wọ́. Oníwàrán iṣẹ́ mi lọ́wọ́. Ó Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ó yá lórúkọ Jésù. Wá ràn mí lọ́wọ́. Oníwàrán ayé mi lọ́wọ́. Ó yá Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Bàbá mi, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Bàbá Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde láyé mi. Lórí ọmọ rẹ, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ní gbogbo ọ̀nà tó ti ń gbàdúrà, Èdùmàrè lórúkọ Jésù. Bàbá Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Iṣẹ́ agbára kó bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ooo. Orúkọ Jésù, Olúwa dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Àní àárọ̀ yìí, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Mo ní torí burúkú máa fọ́ jáde lórí èèyàn ní gbọ́gbàmù. Àrá ò ní sanwó tí ìyanu máa fi ṣẹlẹ̀. Wẹ́rẹ́ báyìí náà ni. Orúkọ Jésù, Olúwa, mo gbé ayé mi déwájú rẹ. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi láàárọ̀ yìí kó ní ìyanjú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá sọ̀rọ̀ mi. Rí pàkàpàyàbá o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá sọ̀rọ̀ ayé mi. Rí kàtàyàbá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá sọ̀rọ̀ mi lónìí. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi ní ìyanjú. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo agbára tí ń da ọ̀nà rẹ rú. Gbogbo agbára tí ń da ìṣeré rú. Gbogbo agbára tí ń yí ìṣeré dànù. Ó yá lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Ní orúkọ Jésù, Olúwa kọlù ú. Gbàdúrà láàárọ̀ yìí. Olúwa kọlù ú. Gbogbo wákàtí ń yọ ayé mi lẹ́nu. Ní orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kí n láyọ̀. Gbogbo ègún àtèpè. Ní orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ òdì. Ní orúkọ Jésù, àfọ̀ṣẹ òkùnkùn. Ní orúkọ Jésù, àbá ìtẹ́ àtìmọ̀ òkùnkùn lórí ayé mi lónìí tí ò fẹ́ kí ayé mi tẹ̀síwájú. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ó yẹ pòórá nínú ayé àwọn èèyàn yìí. Ẹ pòórá. Ọwọ́ tí ń ṣiṣẹ́ ìbàjẹ́, ó yá, ó yá. Ọwọ́ tí ń ṣiṣẹ́ ìyọnu ní orúkọ Jésù. Ọwọ́ tó dá ayé rẹ dúró, ó yá, ó yá. Ọwọ́ tí ò fẹ́ kó rí ìyanu ní orúkọ Jésù. Ọwọ́ tí ò fẹ́ kí ayé rẹ tẹ̀síwájú. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù ni. Ó yẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Gbogbo orúkọ Jésù dáadáa. Ó dán kí ọ̀rọ̀ ayé ẹ kó ní ìyanjú. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ mi ní ìyanjú. Agbárakágbára, ipákípá ètí ń yọ ayé mi lẹ́nu, ọwọ́kọ́wọ́ ètí ń da ayé mi lógun, ìmọ̀kímọ̀ ní orúkọ Jésù ètí ò fẹ́ kí ayé mi gùn. Rìkàtàyàdàyè wàsídà kàpálíà. Ó yá pọ̀ orúkọ Jésù. Olúwa kọlù búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, bí tẹ́ bá ti ń gbọ́ mi wẹ́ẹ́ lórí Facebook ni, lórí YouTube ni, lórí Showers of Blessing ni, tàbí lórí fóònù, bẹ́ẹ̀ kẹ́ ẹ ṣàmì kó o dẹ̀ kó o pọ́ ọmọ ẹnì kejì ẹ wọlé.
Ìwọ tó o bá ti share yẹn, kì í ṣe péré bẹ́ẹ̀ kó share ẹ̀. Hallelujah. Be a blessing to somebody. Hallelujah. Ibikíbi tó bá ti wà, you must be a blessing to somebody. Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, ohun tí mo bá síwájú rẹ láàárọ̀ yìí, Olúwa yanjú rẹ̀. Èmi ò mọ nǹkan tó jẹ́. Ohun tí mo gbé wá síwájú rẹ láàárọ̀ yìí, ẹ̀mí máa yanjú ẹ̀ fún mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi tí mò ń bọ̀ sọ. Olúwa yanjú ọ̀rọ̀ ọkọ tí mò ń bọ̀ sọ. Olúwa yanjú ọ̀rọ̀ ìwé ìgbélú tí mò ń bọ̀ sọ. Agbára ń bẹ lọ́wọ́ rẹ. O lè ṣe é. Má fohùn rere dùn mí, Olúwa. Má fohùn rere dùn mí. Ẹ pe orúkọ Jésù. Oore má jò dùn ayé mi mọ́. Ríkàtà yagaba. Líkàtà, ọ̀dá oore ò gbúdọ̀ dá mi mọ́. Ẹ pe orúkọ Jésù. Ọ̀dá oore ò gbúdọ̀ dá ayé mi mọ́. Ọ̀rọ̀ ayé mi kò ní ìyanjú. Oya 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 oya. Andadadadada. Wali àti àlìyàwó síra. Wàyílà kí dàbàkúmbà usàtẹ̀yàbọ̀. Ọ̀rọ̀ ayé mi kò ní ìyanjú. Ẹ̀mọ́ láàárọ̀ yìí, jẹ́ kí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí kó ní ìyanjú. Olúwa yanjú rẹ̀. Agbára jíǹde yanjú rẹ̀. Màtólíà bàbá sọ̀ndéléboko payabo. Ó yá, gbàdúrà ọ̀dà kí ọ̀rọ̀ ayé rẹ̀ kó ní ìyanjú sẹ́. Sọ fún Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ̀. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, alágbára lọ lọ́rùn mi o. Agbára, agbára, agbára ipò o. Agbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Agbára, agbára, agbára ipò o. Agbára. Ó bá irú omi òkun wí. Agbára, agbára, agbára ipò o. Agbára. Ọba tó lajú afọ́jú sẹ́. Agbára, agbára, agbára ipò o. Agbára. Bóyá alágbára lọ lọ́rùn mi o. Àlà agbára, agbára, agbára ipò o. Óyá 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 óyá. Agbára, agbára ipò o. Agbára. Óyá alágbára lọ lọ́rùn mi o. Agbára, agbára, agbára ipò o. Óyá alágbára lọ lọ́rùn mi o. Agbára, agbára ipò o. Agbára, agbára Ọlọ́run pọ̀, ó pọ̀, ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, bàbá ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Ìjẹ́wọ́ agbára ẹ̀ ló ń sọ. Ìjẹ́wọ́ agbára Ọlọ́run ló ń sọ sẹ́. Ṣí ọkàn rẹ payá bí tó wà yẹn. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, bàbá ó lànà sórí òkun, owó ó yá ó yá. Agbára Ọlọ́run pọ̀, ọ̀rọ̀ Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Ó lànà sórí òkun, owó ó yá ó yá ó yá ó yá ó yá. Ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Ó lànà sórí òkun, owó ó yá sọ bẹ́ẹ̀. Ó lànà sórí, ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. Ó lànà sórí, tó bá lè ṣe yẹn, yóò ṣe tiẹ̀ ni. Ó lànà sórí òkun, owó ó yá ó yá o. Ó lànà sórí òkun, bàbá ó yá. Ó lànà sórí owó lórúkọ Jésù. Lànà sórí gbogbo ogun ẹ wọlẹ̀, ó yá, gbogbo ìjà tán lórí ó yá, wó di Jẹ́ríkò. Ó Lókàbà sórí lórúkọ Jésù. Ó lànà sórí owó di Jẹ́ríkò. Ó lànà sórí. Ó yá, gbàdúrà. Ó lànà sórí. Ó yá, ó yá, lórúkọ Jésù. Gbogbo ogun rẹ kó wọlẹ̀. Mo ní kó sọ bẹ́ẹ̀. Bàbá, ó lànà sórí. Bàbá, ó di Jẹ́ríkò. Ó lànà sórí. Ó yá. Ayi màsídàbà. Ó lànà sórí. Owó lórúkọ Jésù. Ó lànà sórí. Mo ní kó múra ṣiṣẹ́. Ó lànà sórí. Owó orí Jẹ́ríkò kó ayé rẹ kówó sórí. Gbogbo omi tó ń bí ọ lọ́wọ́, gbogbo omi tó jẹ́ kó kọjá, gbogbo òkun tó di ayé rẹ lọ́wọ́, ó lànà sórí. Owó lórúkọ Jésù, kó tún ṣe lànà sórí. Owó di Jẹ́ríkò. Owó sórí. Owó di Jẹ́ríkò. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa, lu agbára ẹ lórí ayé mi lónìí. Láàárọ̀ ẹni kò lò ó. Olúwa, lu agbára rẹ. Agbára jíǹde rẹ ti ń tú ohun gbogbo ṣe, èyí tó ń sọ ohun tó ti kú di ààyè. Agbára tí ń tú orí ẹni ṣe, èyí tí ń lànà àbáyọ fún ayé ẹni. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa, jọ̀ọ́, láàárọ̀ yìí ni lu agbára rẹ lórí ayé mi. Máa dà yà bàbá ṣáìdà kálíà. Ó dá kí ayé rẹ kó ní ìyanjú o. Ó dá kí ayé rẹ kó gbáre. Ó tó gẹ́ gbogbo ọwọ́ òkùnkùn kó fò lọ lórí ayé rẹ lónìí. Ẹ porúkọ Jésù dáadáa. Ọlọ́run, lu agbára rẹ lórí ayé mi. Agbára rẹ pọ̀. Ó lànà sí orí òkun. Owó odi Jẹ́ríkò sẹ́. Kí ni kò wá lè ṣe lórí ọ̀rọ̀ rẹ sẹ́? Ọba tó so òkú di ààyè. Ó yá, lu agbára lórí ọ̀rọ̀ mi. Olúwa, lò ó. Lu agbára lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa, lò ó. Lu agbára lórí ayé àwọn ọmọ mi. Olúwa, lò ó. Lu agbára lórí iṣẹ́ mi. Olúwa, lò ó. Olúwa, lu agbára lórí ìdáwọ́lé mi gbogbo. Olúwa, lò ó. Owó ọ̀rọ̀ ayé mi ní ìyanjú. Ó yá, ó yá, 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 ní ìyanjú. Ọ̀rọ̀ ọmọ mi ní ìyanjú. Ọ̀rọ̀ iṣẹ́ mi ní ìyanjú. Orúkọ Jésù, ní ìyanjú. Rìkàbà ní ìyanjú. Lẹ́kàtà ní ìyanjú. Màrúkàtà ní ìyanjú. Màràkàtàyà níwájú àwọn èèyàn, ọ̀rọ̀ ayé wọn kò ní ìyanjú. Ó yá, gbàdúrà. Ó dandan ni ọ̀rọ̀ ayé yẹn kò ní ìyanjú. Ó yá, ó yá, kó gbójútù, kó gbójútù, kó gbójútù, kó gbójútù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, èèyàn kan gbàdúrà porúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa, mú gbogbo ìkorò kúrò lórí ayé mi. Olúwa, bá ń fatu gbogbo gbòǹgbò ìkorò ní orúkọ Jésù. Olúwa, fatu láàárọ̀ yìí. Kàtáyàbá bó sàndáyàbá. Olúwa, fa gbòǹgbò ìkorò tú lórí ayé mi. Ohun tó ń bọ̀ ọ̀nù jẹ́ tí òjò láyọ̀, ohun tí ò jẹ́ kó orun gbogbo ṣe. Olúwa, mú gbogbo ìkorò kúrò nínú ayé mi. Olúwa, fa gbòǹgbò ìkorò tú. Olúwa, fatu. Olúwa, fatu. Olúwa, fatu. Olúwa, fatu. Mú ìkorò, mú kàtáyàbá, mú ìkorò. Ohun tó ń bọ̀ ọ̀nù jẹ́, ọ̀pọ̀lọpọ̀ bá ti rántí kìíní yẹn lójú ẹsẹ̀, ojú múdù ẹ̀ ó change ni. Rí kàtáyàgàbà. Ó yá, mú kúrò. Ó yá, ó yá, màsódò owó kò bàyà. Ó yá, ó yá, ó yá, orúkọ Jésù, mo pò tó yaba ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mú ìkorò kúrò. Olúwa, mú kúrò. Olúwa, mú kúrò. Olúwa, mú kúrò. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, mo ní wàá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ nínú ọdún yìí, wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ nínú ọdún yìí o. Bàbá wa ṣe mí lóore pàtàkì sá. Èyí ni mo fẹ́, Fẹ́ Jésù wá ṣe fún mi. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó níyanjú. Ohun tó ń bà mí nú jẹ́, tí ń bọkàn mi jẹ́, ohun tí ò jẹ́ ń láyọ̀ lórí ayé àwọn ọmọ mi, ohun tí ò jẹ́ kí n láyọ̀ lórílẹ̀‐èdè tí mo wà yìí, Olúwa yanjú rẹ̀ láàárọ̀. Ó ní mo gbé tọ̀ wá. Olúwa yanjú rẹ̀ láàárọ̀ yìí. Ó ní mo fọ̀rọ̀ mi lọ̀ fún ọ. Olúwa yanjú rẹ̀ lónìí ní orúkọ Jésù. Olúwa múnú mi dùn sẹ́. Olúwa mú ayọ̀ mi kún. Olúwa múnú mi dùn sẹ́. Olúwa mú ayọ̀ mi kún. Orúkọ Jésù. Gbogbo tó ń bà mí nú jẹ́, gbogbo tí ò jẹ́ láyọ̀ ní orúkọ Jésù, gbogbo tí ò jẹ́ kí n láṣeyọrí, ó yẹ kó ní ọ̀nà mi. Ẹ pé orúkọ Jésù. Líàdà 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 líkàtàyà wàlíkàlíà ó sàlíà wà ilẹ̀ àǹfààníà. Gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹnìkan gbàdúà, sọ fún Ọlọ́run, ẹ̀mí òkùnkùn tí ń pọ́n mi lójú. Gbọ́ gbọ́ dáadáa, mi sọ pé èèyàn ni o, mi sọ pé èèyàn kan. Ẹ̀mí òkùnkùn tí ń pọ́n mi lójú, ẹ̀mí òkùnkùn, the spirit around you that torment your life, ẹ̀mí òkùnkùn tí ń pọ́n mi lójú, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ó yẹ pòórá ní ìrádìí àwòsàtà, ẹ sá jáde kúrò nínú ayé mi. Ẹ̀mí òkùnkùn tí ń pọ́n mi lójú, ẹ̀mí òkùnkùn tí ń pọ́n iṣẹ́ mi lójú, ẹ̀mí òkùnkùn tí ń pọ́n àná mi lójú, ẹ pòórá, ẹ sá jáde nínú ayé mi. Ó yá, ó yá, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí òkùnkùn tí ń pọ́n mi lójú, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ sá jáde nínú ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀mí òkùnkùn tí ń pọ́n iṣẹ́ rẹ lójú, ó yá, ẹ sá jáde nínú ayé mi. Ó yá, gbàdúrà. Ó lọ kí ẹ̀mí òkùnkùn yẹn jáde lára rẹ, kó jáde láyìíká rẹ, kó fi ayé rẹ sílẹ̀, kó fi iṣẹ́ rẹ sílẹ̀, kó fi ọ̀nà rẹ sílẹ̀. Lánàá rẹ kó gbàdúrà. Ó yá, ó yá, ó yá. Ẹ̀mí òkùnkùn tí ń pọ́n mi lójú, ẹ̀mí òkùnkùn tí ń pọ́n ayé ọmọ mi lójú, ẹ̀mí òkùnkùn tí ń pọ́n mi lójú, ẹ jáde. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àlejò ni ọ́, jáde síta nínú ayé àwọn èèyàn yìí, kí iná Ọlọ́run mú lọ́wọ́. Olúwa rán náà rẹ sí. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ lé jáde. Ó yá, ẹ̀mí òkùnkùn tí ń pọ́n wọn lójú, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀mí òkùnkùn tí ń pọ́n iṣẹ́ mi lójú, ẹ̀mí òkùnkùn tí ń pọ́n ọ̀nà mi lójú, ẹ jáde. Ó yá, ẹ jáde. Ó yá, ẹ jáde. Ó yá, ẹ jáde. Ó yá, ẹ jáde láàárọ̀ yìí ni. Ẹ jáde. Ẹ̀mí òkùnkùn tí ń pọ́n mi lójú, ẹ jáde. Ó yá, gbàdúrà. Olúwa fi pàṣán lé jáde lónìí. Olúwa fi pàṣán rẹ lé jáde lónìí. Ríkà pakapakaba lẹ́ntẹ́lẹ́bọ̀kọ́payaba. Ó yá, má jò sú ọ. Lẹ́mbrẹ̀dọ̀kọ́payé. Ó yá, má jò sú ọ. Olódùmarè, lé jáde. Ẹ lé jáde fún mi. Ẹ̀mí òkùnkùn tí ń pọ́n ọ̀nà mi lójú, tí ń pọ́n iṣẹ́ mi lójú, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Olúwa lé, Olúwa lé, Olúwa lé, Olúwa lé, Olúwa lé, Olúwa lé, Olúwa lé. Gbàdúrà sẹ́ kọ́lọ́run kó lé ẹ̀mí òkùnkùn tí ń pa ayé rẹ lójú, ẹ̀mí òkùnkùn èyí tí ń pọ́n ọ̀nà rẹ lójú, ẹ̀mí òkùnkùn èyí tí ń pa iṣẹ́ rẹ lójú, ẹ̀mí òkùnkùn èyí tí ń pa ọmọ rẹ lójú, ẹ jáde síta. Jáde, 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 jáde. Óyá, jáde, óyá, jáde, óyá, jáde. Gbàdúrà sẹ́, ẹ̀mí òkùnkùn kó jáde ní orúkọ Jésù. Làpátólé àpáta lẹ́ńpálò tẹkẹtẹ yàbọ̀ màlápalatala màrópakata màlóbẹ̀rọ̀tòyẹ màróbàgàyàbà lè sọ́kẹtẹlẹ́bọ̀. Óyá, jáde, jáde. Ẹ̀mí òkùnkùn tí ń pa iṣẹ́ mi lójú, rèpàtólẹ́bọ̀. Óyá, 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 lórúkọ Jésù. Ẹ̀mí òkùnkùn tí ń pa ọ̀nà mi lójú, óyá, jáde síta. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde ooo nínú ayé mi. Aláṣẹ ilẹ̀ ló ní ó jáde. Ogun ayé mi máa jáde lọ. Àníṣe óyá, àìlọ́kọ, àlọ́mọbí, máa jáde lọ o. Jáde, jáde o nínú ayé mi. Ọlọ́run ló ní ó jáde. Óyá, óyá, ogun ayé mi máa jáde lọ. Ogun àríṣẹ́ mi, Jáde o. Nínú ayé mi, Ọlọ́run ló ní ó jáde. Ogun ayé mi máa jáde lọ. Ogun iṣẹ́ mi máa jáde lọ. Jáde jáde o. Nínú ayé mi, aláṣẹ ilẹ̀ ló ní ó jáde. Ó yá ó yá, ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Ó yá, jáde jáde o. Nínú ayé mi, Olúwa bàbá ló ní ó jáde. Ogun ayé mi wí o. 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 Ọlọ́run tó tó bógun wí. Ogun ayé mi wí o. Ó yá, Ọlọ́run tó tó bógun wí. Ogun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wíṣẹ́ ó ogun àníṣẹ́, ogun àlọ́kọ, wọn tó tó bógun wí. Ogun tí ń jayé rẹ. Ọlọ́run tó tó bógun wí. Ogun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí. Ogun ayé mi wí o. Ẹ porúkọ Jésù. Agbára tí ń dí ọ̀nà ìṣeré mọ́ mi. Agbára tí ò fẹ́ kí ohun rere kó rọrùn fún mi. Agbára tí ń dí ọ̀nà ìṣeré mọ́ mi. Agbára tí ò fẹ́ kí ohun rere kó rọrùn fún mi. Agbára tí ń dí ọ̀nà ìṣeré mọ́ mi. Agbára tí ò fẹ́ kí ohun rere kó rọrùn fún mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní àárọ̀ yìí. Ẹ wọlẹ̀ níwájú mi. Agbára tí ń dí ọ̀nà ìṣeré mọ́ mi. Agbára tí ò fẹ́ kí ìṣeré kó rọrùn fún mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa láàárọ̀, ẹ wọlẹ̀. Orúkọ Jésù, ẹ pòórá. Ìwà agbára yìí lórí ọ̀nà mi. Ìwà agbára yìí lórí ayé mi. Ìwà agbára yìí ní ọ̀nà àwọn yà ọmọ mi. Agbára tí ò fẹ́ kí ohun rere kó rọrùn fún ọ. Ní orúkọ Jésù. Agbára tí ò fẹ́ kí ọ̀nà rẹ kó là. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá. Ó yá, pọ̀ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ò ní mu tì mọ́. Rí kápálíàbà. Ẹnìkan mò ń gbàdúrà fún yẹn. Látòní lọ, ò ní mu tì mọ́. Àmútì rí kàtà èyí tí ń jayé ẹ lógun. Kí èèyàn mú nǹkan kó mu tì. Rúpàkàbà kó o lè mú, tó o lè mú. Mo súdàkàbà ní orúkọ Jésù. Ayé rẹ kó gbàgbára, kó gbà àmúbọ́. Ó yá, àmúbọ́, àmúbọ́, ó ṣe àmúbọ́, ó ṣe ní orúkọ Jésù. Ó yá, ó yá, ní orúkọ Jésù. Lè paliaba gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa gbàdúà. Olúwa ṣe mí lóore ńlá, oore tí n lè gbé pamọ́. Olúwa ṣe ọ̀nà mi ní oore ńlá, oore tí n lè dọwọ́ bò. Olúwa yà mí lẹ́nu ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù láàárọ̀ yìí, o láti dódọ̀la kò yẹ kó gbàwé 40, kó gbàwé 50 kọ́lọ́run tó ṣe yanu. Ìgbàgbọ́ níwájú Ọlọ́run, gbogbo ètò tí ń gbà yẹn láàárọ̀ ìkọlọ́run kó kàn ẹ̀ fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ibi tó ti mọ lára dé, ṣé kò sáwẹ̀ ní ẹ bá ń ju àwẹ̀ sí kò yẹn káwẹ̀ tún wà, àwẹ̀ dà mí sọ pé àwẹ̀ ò dá o. Mo kàn ń sọ ni pé ìgbàgbọ́ rẹ̀ ń gbà mí, ó ti ń gbà láti jọ́ yìí, so o lè fi tèmi náà ṣe tiẹ̀. Kò ní wá pé ẹ bá tún bá ń wá nǹkan sí ní òkú nìkan bẹ́ẹ̀ wá sí. Ìgbàgbọ́ ni kò ní láàárọ̀ yìí kó gbà tiẹ̀ ni. Ó yá, ó yá, ó yá, ó yá, kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ire gbogbo tó ti ń wà, ire gbogbo tó ń gbàdúrà fún ní orúkọ Jésù, kó tẹ ayé mi lọ́wọ́. Ó yẹ yóò gbọ́n o, ẹ̀yàn dáre fún mi. Ó yá lórúkọ Jésù, ó yẹ jẹ́ kí n rí mú láàárọ̀ yìí. Ó yẹ jẹ́ kí n rí ṣe láàárọ̀ yìí. Àárọ̀ yìí jẹ́ kó jẹ́ àárọ̀ mi. Ó yá gbàdúrà, àárọ̀ yìí jẹ́ kó jẹ́ àárọ̀ ìyanu mi. Ó yá lórúkọ Jésù, ẹ dá ògo padà fún mi. Èèyàn kan gbàdúrà, Olúwa dá ògo padà fún mi. Èèyàn kan gbàdúrà, Olúwa dá ògo padà fún mi. Gbàdúrà sẹ́ ní orúkọ Jésù, Olúwa dá ògo padà, Olúwa dá ògo padà, Olúwa dá ògo padà, Olúwa dá ògo padà láàárọ̀ yìí. Ọlọ́run gbàdúrà, ẹ̀má dá ògo padà, ẹ̀má Olúwa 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 dá ògo padà. Orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbà, Olúwa dá ògo padà, dá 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 padà. Ó yá, dá padà, ayé rẹ kó gba ògo rẹ padà ní orúkọ Jésù.
Iṣẹ́ rẹ kó gba ògo padà ní orúkọ Jésù. Lórílẹ̀ tó wà yìí, ní ìrìn àjò rẹ kó gba ògo padà. Ó yá, ó yá, ó yá. Ògo tó ti sọnù, Olúwa dá padà. Ògo tó ti sọnù, Olúwa dá padà. Ògo tó ti sọnù, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, ó yá, gbàdúrà. Ògo tó ti sọnù, Olúwa dá padà. Dá ògo padà. Ayé mi gba ògo padà. Iṣẹ́ mi gba ògo padà. Ìrìn àjò mi gba ògo padà. Ó yá, gbàdúrà. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́, Olúwa dá ògo padà fún mi. Ó yá, ọmọ Ọlọ́run, lanu rẹ kó gbàdúrà. Ẹ̀ má dá ògo padà. Ó yá, kó dá padà. Olúwa gba àwọn èèyàn kó gba ògo ayé wa padà ní orúkọ Jésù. Mo ní kó gbògo ayé rẹ padà. Ó yá, gba ògo iṣẹ́ rẹ padà. Ó yá, gba ògo ọmọ rẹ padà ní orúkọ Jésù. Mo ní kó gbògo padà láàárọ̀ yìí ni. Ayé rẹ kó gba ògo padà ní orúkọ Jésù. Ayé mi kó gba ògo padà. Ó yá, lanu rẹ kó gbàdúrà láàárọ̀ yìí ni. Gbàdúrà sẹ́, Olúwa dá ògo padà fún mi, dá ògo padà fún mi. Ó yá, dá, dá, dá padà, dá padà, dá padà. Ògo tó yẹ kó fi lùgbà, ògo tó yẹ kó fi ṣayé ní orúkọ Jésù, ògo tó yẹ kó fi gbáládùn, ó yá, lórúkọ Jésù, ó yá, dá padà fún mi. Ríkàsàyàbà yantolaba. Ó yá, gbàdúrà. Olúwa dá ògo padà. Olúwa dá padà. Dá ògo mi padà, dá padà, dá padà. Lánàá rẹ kó sọ fún Ọlọ́run, kọ́lọ́run kó dá ògo padà fún ọ. Ó dá kí ayé rẹ kó gba ògo. Ó dá kí iṣẹ́ rẹ kó gba ògo. Olúwa dá ògo padà. Olúwa dá ògo padà. Olúwa dá ògo padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí. Ohun tí ò lógo, Olúwa ó máa struggle mẹ́rin. Ọ̀pọ̀lọpọ̀ ó ní iṣẹ́, ṣùgbọ́n ògo bẹ̀ wọ́n ti gbà sọnù. Ọ̀pọ̀lọpọ̀ ògo orílẹ̀-èdè ìgbà tó ń jáde ń lu Nàìjíríà, tó ń fò, tó ń ṣe, mo ti ń lọ ìlú èbó bẹ́ẹ̀ pẹ̀lú òyìnbó ló wà. Wọ́n tó sì ń lọ bí iṣẹ́ láàárọ̀, tí iṣẹ́ ò bá lógo, èèyàn kàn máa ṣe, èèyàn kàn máa làágùn bẹ́ẹ̀ ni. Yóò máa là á, yóò máa làágùn, yóò kàn máa làágùn bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ògo bá wà lórí nǹkan, yóò tàn jáde, gbogbo ayé á rí. Kò sẹ́ni tí ò fẹ́ bí tí ògo wà láyé. Ògo rẹ ò ní di kúrẹ́tẹ̀ ní. Ẹ porúkọ Jésù. Ẹ ògo náà ni ayé. Ògo kan làwọn náà, àwọn kan ò rí lọ pé àǹtí bọ̀dá mo aláìkì yín yá gàbàgàbàgàbà. Tí ògo bá bu ayé rẹ, àwọn yóò wọ́n mọ ọ̀rọ̀ ṣe bí búrẹ́dì ni. Rábà kò tó yàgàbà lọ sọ́ndẹ̀lẹ̀ bò kó payàbò. Ó yẹ mi wá, ó yá, dá ògo padà fún mi. Ó yá, dá padà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Lítà yàrá bò sídàbà. Ó yá, dá ògo padà fún mi. Ó yá, dá ògo padà. Lísèdèbò kò pẹ́lí ara. Ó yá, porúkọ Jésù. Ó yá, dá ògo ayé mi padà fún mi láàárọ̀ yìí. Ayé mi gba ògo ní orúkọ Jésù. Iṣẹ́ mi gba ògo. Ìrìnàjò mi gba ògo. Inú ilé mi gba ògo. Ògo wọlé wá. Lísàdàyàbò ó ní sàtàyàbò. Ògo kó wọnú ayé rẹ lọ. Ó yá, ó yá, ó yá, ó yá. Ọmọlọ́run, lanu rẹ kó gbàdúrà. Ẹ̀ má dá ògo padà. Dá padà, dá padà, bàbá, dá padà, bàbá, dá padà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, ó yá. Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbà ire mi o. Olúwa gbà á fún mi. Ayérayé gbàṣẹ ẹ̀mí mímọ́ gbà á o. Olúwa gbà ire mi o. Olúwa gbà á fún mi. Ẹ̀mí mímọ́ gbà á. Ayérayé gbà á o. Olúwa gbà ire mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbà ire mi o. Olúwa gbà á fún mi. Óyá, óyá. Ayérayé gbà á. Bàbá gbà á o. Olúwa gbà ire mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà ire mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà ire mi o. Olúwa gbà. Níbo ló ti fẹ́ rí? Olúwa gbà ire mi o. Óyá, níbo ló ti fẹ́ gbà á? Olúwa gbà ire mi o. Olúwa gbà. Óyá, gbàdúrà. Olúwa gbà ire mi o. Olúwa gbà. Óyá, gbà ire ayé wọn fún wa. Ire mi o. Olúwa gbà. Ayé rẹ kó lógo.
Gbà èmi o, Olúwa. Ó yá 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 yá. Gbà èmi o, Olúwa gbà á fún mi. Ẹ̀mí máa gbà èmi o, Olúwa gbà. Ó yá ó yá, Olúwa gbà èmi o, Olúwa gbà. Ó yá lórúkọ Jésù. Olúwa gbà èmi o, Olúwa gbà. Ó yá gbàdúrà. Olúwa gbà èmi o, Olúwa gbà á fún mi. Olúwa gbà èmi o, Olúwa gbà. Ó yá, Olúwa gbà èmi o, Olúwa gbà. Ó yá gbàdúrà. Olúwa gbà èmi o, Olúwa gbà. Mi gbọ́. Olúwa gbà èmi o, àdúrà ló máa ń gbà. Olúwa gbà èmi o, Olúwa gbà. Ó yá ó yá, Olúwa gbà èmi o, Olúwa gbà fún mi. Olúwa gbà èmi o, Olúwa gbà fún mi. Olúwa gbà èmi o, Olúwa gbà. Ó yá kó gbà fún ọ. Olúwa gbà èmi o, Olúwa. Ó yá sọ bẹ́ẹ̀. Olúwa gbà èmi o. Ó kòrógò ṣọlá. Olúwa gbà èmi o. Kòrógò lò láyé. Ó yá ó yá, Olúwa gbà èmi o. Olúwa gbọ́. Olúwa gbà èmi o, Olúwa gbà. Ó yá, Olúwa gbà èmi o, Olúwa gbà. Lórúkọ Jésù, Olúwa gbà. Kó parí ayé rẹ jáde. Màní dèrèbò. Ó yá gbà èmi o, Olúwa gbà. Àfọmẹ. Ayérayé gbà èmi o. Ó yá, kò tí ì ká ọ lára ni. Olúwa gbà èmi o, Olúwa gbà. Àfọmẹ. Olúwa gbà èmi o, Olúwa. Ayé máa ń jí ògo gbé. Gbà èmi o, Olúwa gbà. Ó yá ó yá, Olúwa gbà èmi o, Olúwa gbà. Àfúnmi. Olúwa gbà èmi o. Apàrògo ajógogbé. Olúwa gbà èmi o, Olúwa gbà. Ó yá ó yá, Olúwa gbà èmi o, Olúwa gbọ́. Olúwa gbà èmi o. Ó yá múra ṣiṣẹ́. Olúwa gbà èmi o, Olúwa gbà. Ó gbà fún ọ. Olúwa gbà níbi tó bá wà. Ayàbàyà lọ súdàgà. Olúwa gbà èmi o, Olúwa gbà. Ó yá lọ mú wá. Olúwa gbà èmi o, Olúwa gbà. Àfún mi. Olúwa gbà èmi o, Olúwa gbà. Àmín. Olúwa gbà èmi o, Olúwa gbà fún mi. Orúkọ Jésù. Olúwa dá ògo padà. Bẹ́ẹ̀ gbogbo èèyàn tẹ́ ń gbọ́ mi tó bá pé àkọ́bí ẹ wà pẹ̀lú ẹ, bẹ́ẹ̀ kó gbàdúrà fún lónìí. Gbogbo èèyàn ẹ gbọ́ mi o, ẹ gbọ́ mi dáadáa. Tí àkọ́bí tó bá bí bá wà pẹ̀lú ẹ, tó bá ṣe é ṣe, mo fi kó gbàdúrà fún lónìí. Gbọ́ mi dáadáa. Ìwọ tí àkọ́bí rẹ bá wà pẹ̀lú ẹ, jẹ́ kó bá lè tó bá ṣe é ṣe, bẹ́ẹ̀ kó gbàdúrà fún àkọ́bí ẹ. Bẹ́ẹ̀ kó gbàdúrà fún àkọ́bí ẹ. Àwọn yòókù ńkọ́? Wọ́n á ṣe lè gbàdúrà fún, ṣùgbọ́n àkọ́bí yẹn bẹ́ẹ̀ kó gbà. Ó nídìí mo fi ń sọ̀rọ̀. Yóò yẹ ń gbò báyà. Màáyì pàṣáìdà kálíà. Ẹ pọ orúkọ Jésù. Olúwa dá ògo padà lọ́wọ́ tó ń fi ògo mi tẹ́lẹ̀. Ó yá ó yá ó yá. Lọ́wọ́ èèyàn tí ń fi ògo mi gòkè. Ó yá ó yá ó yá ó yá. Olúwa dá ògo padà lọ́wọ́ ènìyàn tí ń fògo mi tẹ́lẹ̀. Ai màtàrí pàwọ́rì ṣáìdà. Lọ́wọ́ ènìyàn tí ń fi ògo mi gòkè. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. Olúwa dá ògo padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù. Hallelujah. When you look at the scripture and look at the Jacob àti Esau, just look at what transpired between them. Look at nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ni bàbá ẹ̀ sọ fún. In the spiritual world, something has took place. Ẹ̀yin kan lè rò pé àdúrà àdúrà ló kọ́, ó gbàdúrà fún gbàrí. Ṣùgbọ́n nínú other world náà too, in the other world, àwọn náà mọ nǹkan tó máa ṣe láti lè mú ògo yẹn kúrò. Kí ló wà ń bẹ? If the man is hard working, bó wà ló ṣe ń bínú pé wọ́n gba ògo òun, pé ohun tó tọ́ sí wọn gba ìbùkún òun, ó ṣe ń jà sí ìbùkún ọ̀rọ̀ ẹnu lásán. Ó ṣe ń jà sí, kò ṣáà lọ, kò lọ gbé táyà mọ́tò rẹ̀, kò gba ẹṣin ẹ̀.
Ó ní òun apá torí pé ó gba ìbùkún. Ó mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ nú ẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀, má fọ̀rọ̀ ara ẹ ṣeré, nǹkan ṣẹlẹ̀ nú ẹ̀mí lórí ọ̀rọ̀ rẹ. Má fọ̀rọ̀ ara ẹ ṣe gbẹ́njú, nǹkan ń ṣẹlẹ̀ nú ẹ̀mí nú ọ̀rọ̀ rẹ. Lajú ẹ̀mí rẹ lẹ̀ kó o lè rí nǹkan. Lajú ẹ̀mí rẹ, lajú ẹ̀mí, nǹkan ń ṣẹlẹ̀ nú ẹ̀mí. Kí ló ń jà sí ìbùkún? Kí ló ń jà sí ọ̀rọ̀ ẹnu fún? Ṣèbí ọ̀rọ̀ ẹnu ni. Ó yá, kúnlẹ̀, jẹ́ ń gbàdúrà fún ẹ. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, gbàbùkún, gbàbùkún. Ìwé máa fọ́ lórí, máa fọ́ nítorí pé o ṣe kíni. Ìwọ náà sì kúnlẹ̀ kí n gbàdúrà fún ẹ. Ó mọ̀ pé nǹkan ti sọnù, nǹkan ń ṣẹlẹ̀ nú ẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ tó ti gba ògo rẹ sọnù, tó ń fògo rẹ tẹ́lẹ̀. Ẹnìkan mọ̀ ń bá wí o, ògo rẹ wọ́n ṣe ń fi ń tẹ́lẹ̀ rí. Ayaba táyàbà, ẹsẹ̀ adìẹ gan ló ń gorí rẹ̀ yìí. Ó gbàdúrà lórúkọ Jésù, lípàrísáìdà, ibi tí ògo ayé rẹ bá wà, ó yá, ó yá, ó yá, ọ̀run kò gbà jáde. Ayi nàkàlì pàórísáìdà káyà. Gbogbo agbára tí ò fẹ́ kó rógolo, gbogbo ipá tí ò fẹ́ kó rógolo gbà, ríbàgà lẹ́sáìdà, gbogbo agbára tó ní pé ẹrú ni tiẹ̀ sá, pé ibẹ̀ ilẹ̀ ńlẹ̀ ló wà, ní orúkọ Jésù lónìí, lórúkọ Ọlọ́run kó jà fún ọ. Ó yá, ó yá, Ọlọ́run kó jà fún ọ, Ọlọ́run kó jà fún ọ. Ní orúkọ Jésù, kó gba ògo jáde. Ní orúkọ Jésù, Ọlọ́run kó gba ògo jáde. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, jà, jà, jà fún mi o. Ò bá múra kó gbà láàárọ̀ yìí. Jà, jà, jà fún mi. Bàbá mi mọ́, jà fún mi. Jà, jà, jà fún mi o. Jà, jà, jà fún mi o. Jà, jà, jà fún mi o. Má fọ̀rọ̀ ara rẹ̀ ṣeré sẹ́. Jà, jà, jà fún mi o. Jà, jà, jà fún mi o. Ó yá, kó jà fáyé rẹ̀. Jà, jà, jà fún mi o. Jà, jà, jà fún mi o. Ó yá, kó jà fọ́mọ rẹ̀. Jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Jà, jà, jà. Ó yá, ó yá. Alágbára ayé rẹ̀ kó ṣubú. Jà, jà, jà fún mi o. Ọ̀tá rẹ̀ kó wọlé. Jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, ó yá, ó yá. Jà. Mándàyàwá bàṣàtà, ọkọ̀ tó gba ògo lọ. Jà, jà, jà fún mi o. Ẹnìkan ni mò ń bá wí. Jà, jà, jà fún mi o. Ọkọ̀ tó gba ògo lọ. Jà, jà, jà fún mi o. Tó fògo jayé lọ́wọ́. Jà, jà, jà fún mi o. Olódùmarè, jà fún wa. Jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, ó yá, ó yá. Jà, jà, jà fún mi o. Ètò ṣí skáàfù mọ́ lórí. Jà, jà, jà fún mi o. Ètò fi ṣiṣẹ́ òkú. Jà, jà, jà. Ayàgà. Ó yá, ó yá, Olódùmarè, jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, ó yá, ó yá. Jà, jà, jà. Jà, jà, jà fún mi o. Ó lè gbàdúrà. Jà, jà, jà. Andelebo kapayaba. Ó yá, jà, jà, jà fún mi o. Láàárọ̀ ìní Olódùmarè. Jà, jà, jà. Ó bá kàtáyàbà. Ó yá, jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, ó yá, ó yá. Jà, jà, jà. Kẹlẹ́dà rẹ kó jà fún ọ. Jà, jà, jà fún mi o. Ọlọ́run gbèjà ayé mi. Jà, jà, jà fún mi o. Ọlọ́run gbèjà iṣẹ́ mi. Jà, jà, jà fún mi o. Ó yá, jà fún wa sẹ́. Jà, jà, jà fún wa o. Ó yá, ó yá, ó yá. Jà, jà, jà fún mi o. Ó yá. Jà, jà, jà. Oorun ló ń sùn. Ó yá, ó yá, ó yá, ó yá. Jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, ó yá, ó yá. Jà, jà, jà. Ó yá, ayé rẹ kó kó nínú ipò ẹrú. Jà, jà fún mi o. Ògo rẹ kó padà. Jà, jà, jà. Àǹbàtàyà, ìyanu kó bẹ́ẹ̀ lórí ayé rẹ o. Jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, láàárọ̀ yìí. Jà, jà, jà. Àǹbàgàbà, ògo kó padà sórí iṣẹ́ rẹ o. Jà, jà, jà fún mi o. Ògo kó padà sórí ọ̀nà rẹ. Jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, ó yá, ó yá. Jà, jà, jà. Mambagaba matoyaba kopelea malure bebotoya maturaba andele bokopaya. Jà, jà, jà fún mi o. Ayé rẹ kó gba ìyanu. Jà, jà, jà fún mi o. Ẹ orúkọ Jésù, Olúwa, dá ògo ayé mi padà fún mi. Lábẹ́ bó jẹ́ kó rí, mo fẹ́ rí ògo lògbà.
Èmi náà fẹ́ rí ògo ṣayé. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà. Olúwa dá ògo padà fún mi. Lábẹ́ bó ti kò rí. Mo fẹ́ rógo lò gbà. Mo fẹ́ rí ògo ṣayé. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà. Olúwa dá ògo padà fún mi. Èmi náà fẹ́ rógo lò gbà. Mo fẹ́ rí ògo ṣayé. Mo fẹ́ rí ògo lò gbà mi. Mo fẹ́ rí ògo ṣayé. Mo fẹ́ rí ògo lò gbà. Mo fẹ́ rí ògo ṣayé. Gbogbo agbára tó gba ògo sọnù. Ìyẹn pé mò ń sọ fún ọ. Mali àbàtìdá yàbàtà yàbà. Ẹni tó gbọ́ ògo lọ́wọ́ rẹ. Ní dẹ́rẹ́ bó kó pílẹ̀ sílẹ̀ kápálí ara. Ó yá lórúkọ Ọlọ́run kó gba ògo fún ọ. Ó yá kó gbà padà fún wa. Olúwa mo fẹ́ ní ògo ló gbà. Mo fẹ́ rí ògo ṣayé mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa dá ògo padà. Olúwa dá ògo padà. Mo fẹ́ rí ògo lògbà. Mo fẹ́ rí ògo ṣayé. Ó yá, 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 ó yá. Lídà gabagaba. Orúkọ Jésù dáadáa. Límbrodo gaba. Ó dá kí n rí ògo lògbà ni. Ó dá kí n rí ògo ṣayé mi. Orúkọ Jésù. Ó yẹ ìyógun ọ̀run ẹ dá ògo padà. Mo fẹ́ rí ògo lògbà. Mo fẹ́ rí ògo ṣayé. Ẹ pọ orúkọ Jésù. Ẹ jẹ́ n rógo lògbà. Ẹ jẹ́ n rógo ṣayé mi. Ní orúkọ Jésù. Ayé àwọn ọmọ mi. Jẹ́ rógo lògbà. Bàbá, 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 bàbá. Dáwọ́ padà, dápadà, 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 dápadà. Ó yá, gbà, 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 gbà. Gbogbo ayé rẹ padà. Mo ní gbogbo ìrìn àjò rẹ padà. Gbogbo ayé rẹ padà. Gbogbo iṣẹ́ rẹ padà. Gbogbo ayé rẹ padà. Ọlọ́run dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, èèyàn kan sọ fún Ọlọ́run, gbogbo ibi tí mo tojú bọ̀ tí ń jayé mi lógun. Olúwa jọ̀ọ́ bá mi ogun, bá mi ṣẹ́gun ẹ láàárọ̀ yìí. Èèyàn kan mò ń bá wí yẹn o. Ibi tó tojú rẹ bọ̀. Ẹ o, ẹ o, ẹ o, ibi tó tojú rẹ bọ̀, ọ náà ẹni yẹn náà ó mọ̀ kí wọ́n sọ̀rọ̀ fún yẹn. Ẹni yẹn mọ̀ kí wọ́n bá wí. Ibi tó gbójú rẹ sí ti ń jayé rẹ lógun. Ẹ o, ibi tó Ọlọ́run jọ̀ọ́ láàárọ̀ yìí ni. Ibi tí mo tojú mi bọ̀ tí ń jayé mi lógun. Ìwọ sọ pé kí lẹ̀ ń wí, mi ò tójú mi bọ̀ bí nǹkan kan. Ẹ̀ṣẹ̀ náà, èèyàn lè tọwọ́ bẹ̀ṣẹ̀ náà tí ń jayé olú ẹ̀ lógun. Orúkọ Jésù, ibi tí mo tójú mi bọ̀, bọ̀ mo ń bá ẹnìkan wí ni. Ibi tó tójú rẹ bọ̀ lájọ tó ti lọ bẹ̀ náà, ìwọ náà pé nǹkan dé ló ń jẹ́ bẹ́ẹ̀. Nǹkan dé. Ó yá, ó yá, ó yá. Olúwa bá mi ṣẹ́gun rẹ̀ lónìí. Ibi tí mo tójú mi bọ̀, àánú kó bá mi ṣẹ́gun rẹ̀ lónìí tí ń jayé mi lógun. Ibi tí mo tójú ayé mi bọ̀, ibi tí mo wọ̀ lọ, èyí tí ń jà mí lógun. Olúwa bá mi ṣẹ́ lónìí. Olúwa bá mi ṣẹ́ lónìí. Olúwa bá mi ṣẹ́ lónìí. Ní orúkọ Jésù. Olúwa bá mi ṣẹ́ lónìí. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀. Orúkọ Jésù dáadáa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnì mo rí ọsàn, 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 ọsàn. Lórúkọ Jésù. Èso rẹ̀ yóò so. Èso rẹ̀ yóò so. Èso rẹ̀ yóò so. Igi rẹ̀ kó mú èso jáde fún ọ. Àkókò tó láti jẹun lórúkọ Jésù. Ó yá, bẹ̀rẹ̀ sí jẹ. Àkókò ti tó fún ọ láyé gbọ́ lórúkọ Jésù. Àkókò ti tó fún ọ láti jẹun lórúkọ láti jẹun ayọ̀. Ó yá, jẹ. Èso rẹ ò ní kan. Èso rẹ ò sì ní rẹ̀ dànù. Èso rẹ ò ní rẹ̀ dànù. Èso ayé rẹ ò ní rẹ̀ dànù. Lídà gàbàgàbàgàbàyà sọ̀nẹ̀lẹ̀ kó palẹ̀. Mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń gbọ́ mi láàárọ̀ yìí. Ire gbogbo ní ọ̀gbìnrin gbogbo kó wọnú ayé yín lọ. Látọ̀ lórúkọ Jésù kẹrí tí ń ṣe. Látọ̀ lórúkọ Jésù ìbùkún kó dé bá yín. Ẹ pọ orúkọ Jésù. Olúwa fi ọ̀rọ̀ mi ṣèyanu kí oṣù yìí tó parí. Olúwa jọ̀ọ́, ọ̀sẹ̀ ọ̀tún mo wọ̀ yìí, kí ọ̀sẹ̀ yìí tó lọ, mi gbọ́ èrò ayọ̀. Látàtàtàtàtà màlóba látàyàbà. Kí ọ̀sẹ̀ tó jálẹ̀, kí oṣù yìí tó lọ, ìbùkún àgbámú yamuyamu. Olúwa yàlú mi màlú bagabagaba. Ìròyìn ayọ̀ níbi gíga jẹ́ ń gbọ́. Ẹ porúkọ Jésù kí ọ̀sẹ̀ yìí tó parí. Olúwa bú jáde bí Ọlọ́run lórí ayé mi. Ṣe bí alágbára, a ó máa hó yóò ayọ̀ nílé mi ní.
A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni o. Ọ̀tá mi yóò kábàámọ̀ bóun ṣe mí láyé. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni o. Ọ̀tá mi yóò kábàámọ̀ bóun ṣe mí láyé. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Olúwa ṣe yanu, ṣe yanu. Óyá óyá. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámọ̀ bóun ṣe mí láyé. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. A ó ìhó ayọ̀ nílé mi ni. Ẹ porúkọ Jésù. Ìró ayọ̀ la máa gbọ́ láwùjọ olódodo. Ìró ayọ̀ lórúkọ Jésù bẹ̀ lórí ayé mi. Ó ní ìró ayọ̀ máa gbọ́ láwùjọ olódodo. Lórúkọ Jésù, ìró ayọ̀ bẹ̀ lórí iṣẹ́ mi. Ó ní ìró ayọ̀ máa gbọ́ láwùjọ olódodo. Lórúkọ Jésù, ìró ayọ̀ kó bẹ̀ nínú ayé mi. Olúwa mú mi gbọ́ ayọ̀ kí ọ̀sẹ̀ tó parí, kí oṣù tó tán. Olúwa mú mi gbọ́ ayọ̀ ní orúkọ Jésù. Jẹ́ rọ́wọ́ agbára, jẹ́ rọ́wọ́ ìbùkún, jẹ́ rọ́wọ́ àṣeyọrí, jẹ́ rí ọwọ́ ògo, jẹ́ rọ́wọ́ ìgbéga ní orúkọ Jésù. Mo ní kó rọ́wọ́ ìbùkún, mo ní kó rọ́wọ́ àṣeyọrí, mo ní kó rọ́wọ́ ìgbéga ní orúkọ Jésù. Mo ní kó rọ́wọ́ ìbùkún, mo ní kó rọ́wọ́ àṣeyọrí, mo ní kó rọ́wọ́ ìgbéga ní orúkọ Jésù. Mo ní kó rọ́wọ́ ìbùkún, mo ní kó rọ́wọ́ àṣeyọrí, mo ní kó rọ́wọ́ ìgbéga ní orúkọ Jésù. Mo ní kó rọ́wọ́ ìbùkún, mo ní kó rọ́wọ́ àṣeyọrí, mo ní kó rọ́wọ́ ìgbéga ní orúkọ Jésù. Mo ní kó rọ́wọ́ ìbùkún, mo ní kó rọ́wọ́ àṣeyọrí, mo ní kó rọ́wọ́ ìgbéga ní orúkọ Jésù. Mo ní kó rọ́wọ́ ìbùkún, mo ní kó rọ́wọ́ àṣeyọrí, mo ní kó rọ́wọ́ ìgbéga. Gbogbo èèyàn tí ń gbọ́ mi, mo gbàdúrà kẹ́ rọ́wọ́ ìbùkún, kẹ́ rọ́wọ́ àṣeyọrí, kẹ́ rọ́wọ́ ìgbéga. Mo ní kó ṣí àpéyà yẹn. Ó yá ó yá. Mo ní kó rọ́wọ́ ìbùkún ní orúkọ Jésù. Mo ní kó rọ́wọ́ ìgbéga ní orúkọ Jésù. Orí ìyanu ní orúkọ pàkàtáyà líkàlíàbà lápàlíàrà. Ọlọ́run tí ò fojú rí, mo ní kó farahàn ọ́. Mo ní orúkọ Jésù. Ọlọ́run tí ò fojú rí, ètè mi mú abọ́ láàárọ̀ yìí ní orúkọ Jésù, kó farahàn ọ́. Mo ní Ọlọ́run tí ò fojú rí ní kàyádà lápùràdàgà, n fẹ́ kó wá fo ohun tó ṣe ohun tí ìwọ fojú rí fún ọ ní orúkọ Jésù. Ó yá kó rí, ó yá kó rí. Ẹnìkan mò ń gbàdúrà fún. Ó yá kó rí ohun tó fojú rí yẹn ní orúkọ Jésù fún rere. Mo ní kó rí, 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 mo ní kó rí. Ọ̀nà àbáyọ kó là fún ọ, ọ̀nà ìgbéga kó là fún ọ ní orúkọ Jésù. Kínú rẹ kó dùn, ọkàn rẹ kó balẹ̀. Ojúmọ́ ti mọ́ o ní orúkọ Jésù. Ojúmọ́ rẹ mọ́ bá ọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ojúmọ́ rẹ mọ́ bá ọ, ojúmọ́ àṣeyọrí mọ́ bá ọ látòní lọ ní orúkọ Jésù. Ìdáwọ́lé rẹ gba ìbùkún látòní lọ ní orúkọ Jésù. Ó ṣàṣeyọrí, ó ṣàṣeyọrí lórí ọmọ, ó ṣàṣeyọrí lórí iṣẹ́, ó ṣàṣeyọrí ní orúkọ Jésù. Ọkàn rẹ balẹ̀ ní orúkọ Jésù. Ògo dé, ẹwà fara ní orúkọ Jésù. Ẹni tó fògo rẹ tẹ́lẹ̀ ní orúkọ Jésù, kọ́lọ́run kó ṣí lọ́wọ́ iṣẹ́, kọ́lọ́run kó ṣí nídìí. Olúwa ṣí nídìí, ó ti sọra ẹ̀ dòkè. Olúwa ṣí nídìí, ó ti sọra ẹ̀ dòkè. Olúwa ṣí nídìí, ó yá ó yá, ẹ̀ma ṣí nídìí, Olùgbàlà ṣí nídìí, Olùgbàlà ṣí nídìí, Olùgbàlà kó rí ìyanu. Mo ní kó rí tiẹ̀ mú, mo ní kó rí tiẹ̀ gbà. Ògo rẹ kó tàn ní orúkọ Jésù. Ojú ò gbọdọ̀ tì ọ́ ní orúkọ Jésù. Ojú ò gbọdọ̀ tì ayé rẹ torí pé o ti gbẹ́kẹ̀lé Ọlọ́run, o ti wojú Ọlọ́run fún ìyanu ní orúkọ Jésù. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Tí ọ̀tá fi tọ̀tún tó fi sósì ní orúkọ Jésù, ó borí, ó borí, ó borí, ó borí. Ìyanu rẹ dé, ìyanu rẹ dé, ògo fara. Ó yá ó yá. Mo ní gbàbùkún, gbà ìyanu, gbàbùkún, gbà ìyanu, gbàbùkún, gbà ògo ní orúkọ Jésù. Mo pàṣẹ láàárọ̀ yìí ní kàtàyàbà, ó yá ṣe rere. Mo pàṣẹ ní ó pàtà ó làpà. Mo lu àṣẹ Ọlọ́run láàárọ̀ yìí ní orúkọ Jésù, ó yá ṣe rere. Mo lu àṣẹ Ọlọ́run ní àárọ̀ yìí ní orúkọ Jésù, ó yá ṣe rere ní orúkọ Jésù. Mo lu àṣẹ Olódùmarè láàárọ̀ yìí, ó yá kó bọ́ sí i ní orúkọ Jésù. Mo lu àṣẹ lónìí ní àárọ̀ yìí ní orúkọ Jésù, kó o rí olùrànlọ́wọ́ ní orúkọ Jésù. Mo lu àṣẹ Ọlọ́run láàárọ̀ yìí ní orúkọ Jésù, kó o ní ìgbéga.
Mo lu àṣẹ Ọlọ́run láàárọ̀ ní orúkọ Jésù. Ìwé ìgbénu yẹn kó dé ní orúkọ Jésù. Mo lu àṣẹ Ọlọ́run láàárọ̀ ní orúkọ Jésù. Ìbùkún Ọlọ́run kó bà lé ọ. Mo lu àṣẹ Ọlọ́run, ẹ̀mí rẹ kó gùn ní orúkọ Jésù. Ò ní ṣàìsàn. Mo lu àṣẹ Ọlọ́run láàárọ̀, gbogbo tó gbé wá síwájú Ọlọ́run ní àárọ̀ yìí kó ní ìyanjú. Ó yá, ó yá, kó ní ìyanjú, kó ní ìyanjú, kó ní ìyanjú. Ó yá, kó ní ìyanjú. Agbára Ọlọ́run gbé ọ dìde o. Ò ní ṣàìsàn, ò ní ru rẹ̀ lójijì. Àyà bàbà bàbà kàtàyàbà líkàtàyàbò kàpàyàbò. Mo ní Ọlọ́run tó bá sọ̀rọ̀ láàárọ̀ kó fa hàn bẹ́ẹ̀. Bó ṣe wí kó rí bẹ́ẹ̀, bó ṣe sọ kó rí bẹ́ẹ̀. Ọ̀tá rẹ kó kábàámà. Ọ̀tá rẹ ò ní jẹ lọ lórí ayé rẹ, kò ní jẹ lọ, yóò kábàámà. Líkàtàyàbò, ọ̀tá ayé rẹ yóò kábàámà ní orúkọ Jésù. Ọ̀tá ọmọ rẹ yóò kábàámà. Ìwà àkọ́bí nínú ilé lórúkọ Jésù, ò ní dẹni lẹ́lẹ̀. Ó yá, ó yá, ó yá, ò ní dẹni lẹ́lẹ̀. Ríàlà ṣáìdà wild power ṣáìdà, agbára jíǹde kó gbé ọ dìde. Ó yá, ó yá, kó dìde fún orere. Ó yá, kó dìde fún ìbùkún, kó dìde fún àṣeyọrí, kó dìde fún owó ògo láyé ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kàn ọ́, agbára Ọlọ́run bà lé ọ, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ẹni tí ń bẹ ní UK, lórúkọ ilẹ̀ yìí kó tù yín lára. Ayaba sátayaba, ibikíbi tí gbogbo èèyàn náà wà, ilẹ̀ yẹn kó tù yín lára. Láti lórúkọ Jésù, ilẹ̀ yẹn kó tù yín lára. Ìtura ni kó dé fún yín lónìí, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Ní kíákíá, wọ béèrè ohun tó fẹ́, béèrè ohun tó fẹ́ ní kankan, béèrè ohun tó fẹ́, béèrè ohun tó fẹ́. Mo ní kó rí bẹ́ẹ̀, bó o ṣe wí kó rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí wà láago 11, which is at 6 a.m., and by God's grace tomorrow evening at láago 10, kò ní sí àdúrà láago 10 ní ìrọ̀lẹ́ ọ̀la lágbára Ọlọ́run. Ṣùgbọ́n fún ará London, torí ọ̀fẹ́ bá dájú, mo lè wá láàárọ̀ báyìí bí aago 6 yín ní Tuesday. Ó possible, tó bá possible, let's see. Ìwọ ṣáà tán ẹ̀ so ní Tuesday, but tìrọ̀lẹ́ ó lè má sì tìrọ̀lẹ́, but lágbára Ọlọ́run, torí ọ̀fẹ́ bá wà, mo á lè fi sí Wednesday. Let's see how it works. Mo á lè fi sí Wednesday, ó lè má sì tìrọ̀lẹ́ lọ́la tí o ṣe aago 10, ètò jẹ́ aago 5 ní America. So but mo lè wá láàárọ̀ báyìí, like this 6 in the morning, like this of your time, and láti wá gbàdúrà. Àdúrà ní gbà, àdúrà ò sì ń pọ̀ jù. Mo ti gba eléyìí náà, ṣáà máa gbà lọ ni, máa béèrè, máa béèrè títí ayọ̀ rẹ yóò fi kún. So ìyanu á ṣẹlẹ̀. So lágbára Ọlọ́run, mo lè wá lọ́la láàárọ̀ kùtùkùtù báyìí. Ẹ mọ̀ pé it's just for temporary o. Ẹ má tún fọkàn sí pé Tuesday tí wà, Wednesday náà kò sí o. Ẹ ká filẹ̀ sí bó ṣe wà bẹ́ẹ̀, ìyanu á ṣẹlẹ̀. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, mo ya omi yẹn símọ́, omi yẹn kó gba agbára, omi yẹn kó mú ìbùkún wá. Bó bá ti mú lórúkọ Jésù, kó láṣeyọrí. Ire kó wọnú lé yín lọ o. Ire kó wọnú lé yín lọ o. Ẹnìkan mò ń gbàdúrà fún o. Owó lé yẹn títí títí pé àṣé mo ti ire kó wọnú lé yẹn lọ. Ire Ọlọ́run kó wọnú lé yẹn lọ. Ire Ọlọ́run kó wọnú lé yẹn lọ. Ire ìbùkún kó wọnú lé, kó máa láṣeyọrí nílé tó wà yẹn. Kó máa ní àṣeyọrí nílé tó wà yẹn. Kó máa ní àṣeyọrí nílé tó wà yẹn. Kó máa ní àṣeyọrí nínú ilé tó wà yẹn. Àṣeyọrí kó wọnú ilé yẹn lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ tí ó ti gbà ó. Hallelujah. And also you can reach me on that number, 240-593-2570. Ìbùkún Ọlọ́run jẹ́ tiẹ̀. Bye bye. God bless you.
Ọ̀wàrà wá òjò. Gbémi sókè.